Civil Defence gba àwọn ọmọ tí wọ́n fi ń ṣiṣẹ́ aṣẹ́wó sílẹ̀ lọ́tẹ̀ẹ̀lì. Iléeṣẹ́ Civil Defence, Nigeria Security and Civil Defence Corps, NSCDC, ẹ̀ka ti ìpínlẹ̀ Akwa Ibom ya bo òtẹ́ẹ̀lì kan níbi tí wọ́n ti bá àwọn ọmọdé tí wọ́n ń lò fún iṣẹ́ aṣẹ́wó nínú òtẹ́ẹ̀lì náà. Aláròye gbọ́ pé àwọn ọmọdé tọ́jọ́ orí wọn kò ju ọdún 15 lọ ni àwọn ọ̀bàyéjẹ́ kan ń lò fi ṣiṣẹ́ burúkú ọ̀hún. Ṣùgbọ́n bí àwọn agbófinró náà ti débẹ̀ làwọn èèyàn kan ti kánlùgbẹ́, táwọn ọlọ́pàá sì ti kéde pé àwọn ń wá ẹni tó ní òtẹ́ẹ̀lì náà kó lè wàá káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Bákan náà ni wọ́n sọ pé àwọn sì ń dọdẹ àwọn ọ̀daràn gbogbo tí wọ́n ń lo àwọn ọmọ ọ̀hún láti fi ṣiṣẹ́ láabi náà. Alūkkóró àjọ ọ̀hún, DSC Erékété Friday, sọ̀rọ̀ yìí lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù keje yìí. Ó sọ pé ọ̀kan lára àwọn ọmọ ọ̀hún tó sá mọ́ àwọn oníṣẹ́ ibi náà lọ́wọ́ lọ́tẹ́ẹ̀lì náà tí wọ́n sọ fún un pé kó máa bá àwọn oníbàárà wọn sùn nígbà gbogbo ló wáá ta àwọn lólobó, táwọn sì lọ síbẹ̀ láti fọwọ́ òfin mú wọn. Nínú àlàyé rẹ̀, ọmọ yìí ní àwọn oníṣẹ́ ibi náà wàá mú òun lọ́dọ̀ àwọn òbí òun ni, tí wọ́n sì ní kóun wá máa bá wọn tajà fáwọn oníbàárà wọn. Ṣùgbọ́n tí abilékọ Imaobong tó jẹ́ ìyàwó ẹni tó ní òtẹ́ẹ̀lì ọ̀hún kàn án nípa fóun pé kóun máa fààyè gba àwọn ọkùnrin tí wọ́n jẹ́ oníbàárà ní òtẹ́ẹ̀lì náà láti máa bá a sùn. Ọmọ yìí ní kì í ṣe ìfẹ́ inú òun lòun fi ń gbà fáwọn ọkùnrin náà rárá. Àwọn ọmọdé kọ̀ọ̀kan tí wọ́n bá ní òtẹ́ẹ̀lì náà jẹ́wọ́ pé lóòótọ́ ni wọ́n máa ń lo àwọn fún iṣẹ́ aṣẹ́wó, àti pé gbogbo owó táwọn bá pa ní abilékọ Imaobong tó jẹ́ ìyàwó ẹni tó ní òtẹ́ẹ̀lì ọ̀hún máa ń gbà lọ́wọ́ àwọn lójoojúmọ́. Ọ̀gá àgbà àjọ ọ̀hún, Elúyẹmí Elúwàdé, wàá kìlọ̀ fáwọn òbí àtàwọn alágbàtọ́ gbogbo pé kí wọ́n mọ ẹni tí wọ́n fẹ́ jọ̀wọ́ àwọn ọmọ wọn fún kó tóó di pé wọ́n ṣe bẹ́ẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.